Now, number two. Allah Akbar. Number three.
Ẹ̀yà kún lásán.
Ọ̀sánwó sáàgì. Èyí tí kọ́ tọ̀dọ̀ yá bẹ́ẹ̀ fi ránṣẹ́. Inshallah, Alhamdulillah. Now, okay. Béèrè tí ó kọ́kọ́ nínú báyìí. Wọ́n ní ìjẹ́ ẹ̀sìn gbà á láàyè kí lọ́kọ-láya kọ ara wọn sílẹ̀ nítorí pé wọ́n bí ọmọ sickle cell SS? Àwọn méjèèjì ní sickle cell, pé ṣé ẹ̀sìn gbà láàyè ká méjèèjì tàtàrà bẹ́ẹ̀ wọ́n rí ọ̀dà ara wọn náà?
Ẹjọ́ ṣe yọ̀ǹda kan ṣe torí Ọlọ́run. Ìbéèrè àgbàlagbà ní ò, torí Ọlọ́run. Astaghfirullah. Wa antum Malik.
Nítorí àwọn ìbéèrè ẹ̀fẹ́ pọ̀ díẹ̀ náà.
Ẹ ṣe ìbéèrè ìtàlá kọ̀ọ̀kan yẹn.
Náà.
Ẹ jẹ́ kí n fi sọ́nà ọwọ́ ẹ̀yìn. Inshallah.
Now, number one question from brothers. Alaikum salam. Ẹ lo máìkì yẹn.
Ẹni tó níyàwó méjì fẹ́ fún sí ẹgbẹ́ aṣọ fún ọkọ ẹgbẹ́ ṣé ọmọ ẹ̀rọ ohun tí ìbímọ lẹ́sìn bóyá kéèyàn gbọ́ lórí ìjọba ìlú rẹ̀ lọ́wọ́ yẹn bá padà dé láwa bí ẹ fún láyé òye ìwọlé ẹ̀ lóṣù àbí yóò sọ pé ẹwù ẹsẹ̀ tó tó ló ń tẹ̀lé ẹ̀ bá lọ sọ lọ́dọ̀ sí ẹ̀ ẹ̀ lọ́dọ̀ ó tẹ̀lé lọ tó lé tó tọ́ lọ́wọ́ kiri àti ìṣú aláṣẹ pẹ́ẹ́pẹ́ pẹ́ẹ́pẹ́. Àkọ́kọ́ kí ni ọkùnrin lè ṣe sí àárín yẹn? Àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì tẹ̀ wípé bóyá obìnrin lè yìí ṣe lọ́wọ́. Wọ́n sọ fún ìgbésẹ̀ àkọ́kọ́ pé gba ṣọ́ọ̀bù gba ṣọ́ọ̀bù ní rárá kí èèyàn kó yẹn wá kí èèyàn kọ́kọ́ fún ìgbẹ́ àkọ́kọ́ kò gbà ó ní wọ́n sọ fún ìtẹ̀ ẹ̀fọ́ wá ṣọ́ọ̀bù wọn. Ọkùnrin yẹn wá fẹ́ gba ṣọ́ọ̀bù rẹ̀, ṣé kò ṣe àwòsí?
Náà. Alhamdulillah.
Náà, ìbéèrè alákọ̀ọ́kọ́, wọ́n ní tó bá yẹ pé ó rẹ ìyàwó kan, ṣé ọkọ lè lọ dúró sí ọ̀dọ̀ rẹ̀? Bí màá ṣe gbébèrè yẹn nìyẹn o. So tó bá yẹ kọ́kọ́ máa wá lọ dúró sọ́dọ̀ rẹ̀ tí ó lọ tọ́jú ẹ̀, báwo ló ṣe yẹ kí ó ṣe pẹ̀lú ìyàwó èyí tó ní àwọn àsìkò èyí tó fẹ́ lò? Alákọ̀ọ́kọ́ òfin ni pé inna li sahibil haqqi maqala. Ẹni tí ó bá ní ẹ̀tọ́, òun náà ló lè sọ̀rọ̀ lórí ẹ̀. Fápẹ̀lú nísìn, ó yẹ kọ́kọ́ kó wà lọ́dọ̀ ìyàwó kan nírú ọjọ́ òní, ṣùgbọ́n bùkátà ìlera ó ń bẹ̀rù fún kó wà ní ọ̀dọ̀ ìyàwó mi. In tó dáa jù ó ní pé kí ó gba ìyọ̀ǹda lọ́wọ́ ẹni tó ní ọjọ́ yẹn, kó má fi àárẹ̀ ìyàwó kejì, kó má fi ṣe ìkẹ́wọ́ láti má ṣe tó yẹ kó ṣe. Ọlọ́bàá ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ààrẹ tánàbí sallallahu alaihi wasallam ṣe tó gbàgbẹ̀ já sí ikú fànàbí, wọ́n ní ànábì máa bèèrè aina ana ghadan, tó bá dọ̀la ilé ta ni máa wà? Wọ́n ní yuridu bayta Aisha. In tánàbí dẹ̀ máa ń fọkàn sùn ó ní pé ìjọ́wò ní ó kan Aisha. Àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam wá fẹnu kò pé tó bá rí bẹ́ẹ̀, ẹfẹ̀ kan jọ wà nílé Aisha. Ẹ̀kọ́ wò lákọ̀ mbẹ̀? Ànábì ò sọ pé ẹ máa gbé mi lọ sí ibẹ̀, àárẹ̀ náà ni. Láfi ń sọ pé ọkùnrin làákàyè èèyàn bùkátẹ̀ láàrin obìnrin méjì. Mo feel pé nínú nǹkan tí ó yẹ ká tún mójútó gan, ó ní pé ká jẹ́ káwọn ọkùnrin mọ̀ pé ó ní bá ṣe máa ń ṣe ìdára obìnrin méjì mẹ́ta nínú ilé tí kìí fi dàrú. Ọ̀kan nínú ẹ̀ náà nìyẹn. So èyàn ó gba ìyọ̀ǹda lọ́wọ́ rẹ̀. Mọ́ bọ̀. Ìyẹn jẹ́ Abala àkọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì ni pé tí bùkátà bá wá béèrè fún pé ó yọ̀ǹda kò yọ̀ǹda, ẹ gbọ́dọ̀ lọ ṣàmójútó ọmọbìnrin kejì yẹn, ẹ lọ ṣàmójútó ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ṣe ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì tó sọ fún Umm Salama, in sabatu lak sabatu li nisa'i, gbogbo ọjọ́ tẹ́ bá lọ lọ́dọ̀ ẹnì kejì yẹn tó jẹ́ pé làlórí ló mú yín lọ ọbẹ̀, kìí ṣe tí obìnrin o, làlórí tó jẹ́ pé ẹni tó jẹ́ pé ó bá jẹ́ munsif, gbogbo ẹni tó bá jó ní dédé mọ̀ pé obìnrin bùkátà kọ̀kọ̀ rẹ̀ wà pẹ̀lú ẹ̀, bóyá lọ hospital àbí níbi kan. Ọjọ́ tẹ́ ẹ bá ti ń lò yẹn, ẹ máa kà á kún bí àwọn ọjọ́ tó jẹ́ pé ẹ jẹ gbèsè ìjọba tó bá yẹ kóbìnrin yẹn fi wà pẹ̀lú ẹ̀. So tó bá yọ̀ǹda, fine. Tí ó bá ti yọ̀ǹda rẹ̀, ẹ san fún náà. Tó bá jẹ́ pé náà ló sọ pé kẹ́ ẹ lọ, tó tún tẹ̀tún á dé, tí ó tún wá sọ pé ẹ ti ń pẹ́, ẹ ti ń jóbìnrin náà nìyẹn, kí ló lè ń bì yẹn? Ẹbẹ́ yìí ti lọ, ẹ ti dé, ẹ ti lọ, ẹ ti dé, kí nìyẹn jẹ́ wàhálà sí? Ó ti ní kẹ́ ẹ lọ, ẹ ti lọ, ẹ ti dé, ó ní ẹ ti ń pẹ́. Ìyẹn tí ẹ bá fún yẹn ní kékeré ìka kan báyìí, ẹ tún lọ fa mítà kan. Má bínú, ó ti dé. Gbogbo tí ò fa wàhálà lélẹ̀ lọ́dọ̀ tí ẹ ti lọ, ẹ ti dé. Barakallahu fikum. Náà ọ̀rọ̀ ṣọ́ọ̀pù kò yé mi o.
Náà.
Ṣe gẹ́tẹ̀ ṣe náà?
Obìnrin àkọ́kọ́, àní èèyàn ní ọkọ ní kó gba ṣọ́ọ̀bù láwọn kó wọn ní kò ní pé òun bùkátà sí ṣọ́ọ̀bù.
Okay.
Pé ìyàwó mi ní bá wá gba ṣọ́ọ̀bù tó ń sí bísínẹ́sì tiẹ̀ lọ, ó sì gba owó ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn, ẹ̀kọ́ kò gba ṣọ́ọ̀bù.
Náà. Náà.
Ṣùgbọ́n ìkejì ẹ̀ bá wá sí ṣọ́ọ̀bù fún tó ń sí bísínẹ́sì wá sí yóò sí ìjàmbá láàárín méjèèjì sí àṣìlélẹ́.
Kò sí jàmbá ń bẹ̀. Ní tán pè ní al-adl, ó ti ṣẹlẹ̀. Ẹnìkan gbówó tí ẹ̀ ó ná, ẹnìkan gbówó tí ẹ̀ ó fi ṣe nǹkan kejì, ó ṣe nǹkan tó wù, kò sí nǹkan kan mẹ́. Ṣe rí irú àwọn nǹkan tá à ń sọ yẹn ni pé ibi tí yẹn ti máa mọ ọkùnrin nìyẹn. Lọ́jọ́ kí n sọ pé àwọn obìnrin, ìbá wọn lò ó ní ẹ̀kọ́. Bákan náà, ó ń bùkátà ọ̀pọ̀lọpọ̀ làákàyè àti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́kùnrin. Ẹ jẹ́ kí n sọ míì tó jẹ́ pé ó sì gbajúmọ̀ dáadáa. Nínú tẹ́fìmọ̀ ọkùnrin pé ọkùnrin yìí kò lè ṣe ìyàwó méjì, ó ní kó mọ́ gba gbogbo condition tí ìyàwó bá gbé sí nígbà tó fẹ́ ṣe ìyàwó ẹlẹ́ẹ̀kejì. Ókè nísìnyí, ẹ̀yin obìnrin, ẹ má bínú o, ṣùgbọ́n alhaku ahaku an yuqal. Ókè nísìnyí, níbo ni ó ti wá pé condition ni ibi tí wọ́n bá rà fún ìyàwó tó ń bọ̀ gbọ́dọ̀ rà fún ìyàwó tí lè ó dẹ̀ ti fẹ́ di standard? Níbo ni rẹ̀ ti wá? Ṣé ìgbà tẹ́yìn fẹ́ ṣe ìyàwó tí ẹ̀gbá tó yẹ kẹ́ ẹ̀gbá, ẹ ṣe tún máa bá èyí tó ń bọ̀, ẹ ṣe máa bá du nǹkan mi débi ẹlòmíì, irú dèdè aṣọ tó rà fún ìyàwó tó ń bọ̀ tí lé ní ó gbà, dèdè oore tó fẹ́ ṣe fèè tí ń bọ̀ náà dáadáa tí lé ní ó máa gbà. Ṣe àwọn nǹkan yẹn ó lè dùn mọ̀rin mọ̀rin tẹ́ bá ń rí ṣe bọ̀, kò sí jọkùnrin bẹ́ẹ̀. Èèyàn lè ṣe ń tó jù bẹ́ẹ̀ lọ fún, ṣùgbọ́n kò ní jẹ́ lórí condition tiẹ̀, lórí ìfẹ́ tiẹ̀ ni. Tó gbogbo nǹkan tá à ń sọ lé ní ṣẹ́rí ìgbà míì ní ìmọ̀ àwọn èèyàn gan tó ti bá débi pé gbogbo dáadáa tó jẹ́ yáyì tán bàbá wa tán fi ṣe ilé ayé, tá a bá tún wá ń sọ̀rọ̀ lọ ọbẹ̀, wọ́n tún máa rò pé a tún padà sẹ́yìn. Innamal umamul akhlaqu ma baqiyat. Tá bá sọ fún bàbá ibọn bàbá wa ni Anábì sallallahu alaihi wasallam, kí lánà sì sọ nípa wàlímà Zainab? Ó ní ma awlama Rasulullahi sallallahu alaihi wasallam ala imra'ati min nisa'ihi ma awlama ala Zainab. Pé tí wọ́n bá ní Anábì ṣe ìyàwó, Anábì wa náwó sí wàlímà, kò sí kankan tó dùn tánàbí wa náwó tó pọ̀ tó tó èyí tí ó ṣe lórí Zainab. Anábì pa odidi ẹran. Ó túmọ̀ sí pé èèyàn lè fẹ́yàwó kan kéèyàn fi dàbínù àtẹ̀pà sí wàlímà, kó sì fẹ́ míì kó sì pọ̀ odidi màálù. Ìyẹn sì gbọdọ̀ di wàhálà. Ìhìn ráyè débẹ̀ ni o, marifatul hudud.
Ó padà sọ̀rọ̀. Látàárọ̀ tí wọ́n sí àwọn ọkùnrin kan tí wọ́n máa látàárọ̀, àbí? Ẹ̀yà sí sùúrù, ẹ̀yà sí sùúrù. Àdúgbò mọ́nà. Alhamdulillah. Ọlọ́run tó wà lásìkò nípa
Ọláríwájú ni.
Ọláríwájú ni ẹ̀kúgbàdúrà ní àbí? Alhamdulillah. Náà.
Nam ṣẹ́rí in tí mò ń sọ, gbogbo ẹjẹ́ ká gbọ́yé dáadáa. In tí mò ń sọ ni pé ọkùnrin gan lè ṣe nǹkan yẹn fún ìyàwó ẹ̀, ṣùgbọ́n kò ní jẹ́ lórí májẹ̀mú tìyàwó. Ṣé ọ̀rọ̀ yìí, àwọn tẹ́mi ń bá sọ̀rọ̀, àwọn tó fẹ́ ṣe tọ́lọ́ ni mò ń sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀ sókè, àwọn ò ní gbà ọ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó wà ń bí wà ní sáàwùl mùmínì. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Barakallahu fikum.
Ìbéèrè tí ó wà ní oníbèrè ẹ̀ ṣàlàyé púpọ̀ bẹ́ẹ̀ lọ, máa ṣe ní sókè. Wọ́n ní àwọn ní ọmọ ìyá kan sísà kan tí ọkọ wọn kọ̀ sílẹ̀ látàrí pé wọ́n ní ìpèníjà ara, medical challenge. Wọ́n sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ wà pé ìgbà tó yóò dé, ìyàwó padà lọ ṣe àwọn test kan, wọ́n wá ní ó ní hepatitis B. So wọ́n ní látàrí bẹ́ẹ̀, ọkọ yẹn ní ó jàǹbá àwọn, ó ní láti lọ wá ìyàwó yẹn lọ sí ilé bàbá rẹ̀ tó kọ̀ sílẹ̀. Wọ́n ní ẹ dákun, ẹni ìjẹ́ tó tọ́ tí tẹ́lẹ̀ ẹ ṣe tó tọ́ nù ṣẹ̀ríà ká kọ obìnrin látàrí pé ó ní hepatitis B nínú ṣẹ̀ríà náà?
Bismillah, alhamdulillah, wa salatu wa salam ala rasulillah. Àwọn onímọ̀ fiqh, wọ́n máa ń sọ̀rọ̀ nípa ẹni tó ní ṣe pẹ̀lú uyub, àwọn àléébù tí máa ń fa kí ìgbéyàwó kó má lè tẹ̀síwájú máa. Mọ̀rọ̀bá ń gbọ́nù. Àwọn àléébù yìí, kí ni àwọn nǹkan tó lè jẹ́ pàtó pàtó àléébù? Àrínà onímọ̀ tó jẹ́ pé wọ́n ka àwọn nǹkan kan pé àwọn nǹkan báyìí ní pàtó báyìí àléébù tó lè fa kí ìgbéyàwó má tẹ̀síwájú ni. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé ìyapa wà ń bẹ pé ṣé ó tọ́ láléébù àbí kò tó ní àléébù. Ibn al-Qayyim rahimahullah, nígbà tó ń ṣàlàyé masala yìí ní Zad, wọ́n níbi àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n bá wo ìbálò wọn nípa uyubun fi nikah, àlébù wo ló lè wà lára obìnrin tí yóò sọ pé òun ò ṣe mọ́? Wọ́n ní tí wọ́n bá wò dáadáa, èyí ò rí pé wọ́n gbé pàtó àlébù kan kalẹ̀, ṣùgbọ́n in tí gbogbo tí wọ́n ń ṣe àbí tí wọ́n ń dá lẹ́jọ́, in tó ń dáyé lórí ni pé gbogbo tí ò bá ti ní jẹ́ kí ìgbésí ayé lọ́kọ láyà kó tẹ̀síwájú pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìrọ̀rùn, ó lè jáde bù. Náà eléyìí jẹ́ lábala pé ìdájọ́ bọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, kí ni ìmọ̀ràn? Ìmọ̀ràn àkọ́kọ́ òun ní pé Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní arrahimun yarhamuhumur rahman, yarhamu man fil ardi yarhamukum man fis sama. Ànábì ní àwọn tí wọ́n bá jẹ́ àwọn aláàánú, àwọn oníkẹ́, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala máa ṣe kẹ́ àwọn náà. Ẹ dákun, ṣé ìkẹ́ ni kọ́kọ àtìyàwó kánjọ máa lò sẹ̀mí lọ? Bóyá rẹ̀ tíyàwó gan ò mọ̀ pé òun gan ní lára, kó wá padà rí pé ó ní àárẹ̀ yìí, kí ọkọ wá fi kalẹ̀, ṣé kẹwàá mi? Wọ́n ní àwọn àfáà máa ń sọ pé Yu'rafu sabru rajul aw sabru al-mar'a, a máa ma sùúrù ìgbàfọ́lọ́wọ́n ọkùnrin àbóbìn nígbà tí ìyàwó rẹ̀ bá ṣàárẹ̀. Ìkan náà àbúrò wa, àbúrò ọ̀rẹ́ mi kan, ó ṣe nìká lọ́dún yẹn, kò lóòsù kan pẹ̀lú ọkọ rẹ̀ tọkọ fi ṣàárẹ̀. Ó dẹ̀ wà pẹ̀lú ọkọ yẹn lórí àárẹ̀ yẹn fún odidi ọdún bíi 7. Àwọn obìnrin níyàwó lábala abẹ yẹn, àwọn obìnrin wọ́n látẹ̀mára lábala abẹ yẹn. Irú ẹ̀kọ́ yá ibẹ̀ yẹn náà wá tá jọkùnrin, ẹ jẹ́ ká ní wàlá sí ìyàmá. Tó bá yẹ pé ọ̀rọ̀ hepatitis B ó dé, ẹni tó gbèrò gbèsè yẹn gan, ó lè jẹ́ pé ó gbé lórí àìmọ̀kan ni, nítorí pé àwọn nǹkan wọ̀nyí ó ní stages, ó ní ìpele ìpele ní ìpele ní sí wà ń bẹ̀ tó jẹ́ pé kò tí ẹ̀ ní kò nira bá ẹni tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ sí, kò sì ní kò nira bá ẹlòmíì náà. Tó bá yẹ pé ìrùyẹn ni, ẹ jẹ́ ká wádìí. Tó bá yẹ pé irú míì ni, ẹ jẹ́ ká lògùn sí i. Kò sí tó burú ká fún ẹni yẹn lọ́wọ́ kó fi rí ọ̀nà àbáyọ sí nǹkan tó ń ṣe. Eléyìí ni ìmọ̀ràn èyí tí a fún wa ipé ẹ jẹ́ ká gbìyànjú ká wá ìrànlọ́wọ́ ògùn sí, torí pé Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní Ọlọ́run bá ò sọ àìsàn kankalẹ̀ àfi kó jẹ́ pé yóò sọ ìwòsàn kalẹ̀ pẹ̀lú ẹ̀. Fas'alu ala dhikri in kuntum la ta'lamun. Ṣẹ́rí ìyẹn jẹ́ sùúrù àti ìkẹ́ tó ẹkọ́ lẹ́mí ọkùnrin bọ́tọ̀. Ṣẹ́rí nígbà mi reality mi ọ̀tọ̀ ni, reality mi wà padà sọ́dọ̀ obìnrin. Ibi tí reality ó padà sí ni pé ṣẹ́rí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó bá ń bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ á máa kíyèsí tó ń sọ fún wa. Ọlọ́run Ọba ní wa in yatafarraqa, ọkọ o, ó jẹ̀bi o, ó jàre o, ó ṣàbòsí o, kò ṣàbòsí o. Ṣẹ́rí gbogbo tó bá jẹ́ pé tóbìnrin bá wà nílé ọkọ yẹn, yóò máa wà ń bẹ̀, yóò máa jẹ, yóò máa mu, kò ní yọ sílá. Wàláì tó bá mú option pé kó jáde. Bàbá mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n sọ pé èpè dẹ́ndẹ́n kọ́ ni pé ò ní ríre mú kúrò nínú dó yìí, bó ò bá ríre nínú dó eléyìí lọ́nú dó bòmíì. Ìtumọ̀ ẹni pé tẹ́nìkan bá sọ pé mi ò ní gbọ́ láàyè mi, kákò ló láàyè ń bẹ̀ yẹn lọ síbòmíì. Alam takun ardullahi wasi'a. Nígbà míì àwọn èèyàn máa léèyàn lọ bá rẹ o. Tẹ́ bá ti sábàlá abẹ yẹn, tẹ́rí àwọn ọ̀rọ̀ tó bá rí báyìí kò gbà tara púpọ̀. Ìdájọ́, àánú, ọ̀rọ̀ tí wáyé lórí yẹn, àbí? Ṣùgbọ́n ọkọ mi ò sọ pé mo ti gbọ́, àní ìṣe má. Yóò wá pé ìwọ obìnrin nígbẹ̀kẹ̀lé ní ó sùn ọ̀dọ́ ní pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀. Olúwa ní yatafarraqa wa in yatafarraqa, tó ń kálukú bá pínyà, yughnillahu kullan min sa'ati. Olúwa ní òun ó tó ní kálukú torípé pọ̀ lọ́dọ̀ ọ̀hún. Kó láyé mi ẹsẹ́ kó lé ayé. So eléyìí ní mọ̀nà tá a lè dá, because aṣọ àtúnṣọ jù bẹ́ẹ̀ lọ, èyí tó wà nínú ẹlòmíì ni yóò ṣe. Èmi sì ti kẹ́kọ̀ọ́ níbi tí Ibn al-Qayyim sọ wípé ẹni tó bá máa fẹ́ ṣe tí ó bá máa ṣe fatuwa fáwọn èèyàn láwùjọ, ma'rifatu nas, ẹ mọ àwọn èèyàn tẹ́ ń ṣe fatuwa fún, tẹ́ bá ti ń jà sọ́tún, ẹ máa jà sósì o. Tó ẹlòmíì wàláhì tó bá rọrùn pé ṣe Bin Baz, tán bá ti pé ṣe Bin Baz, ẹjọ́ pé ẹkàn lò sẹ́jú kan bá dá fatuwa ẹ̀, kò ní gbà náà o. Tó bá rí bẹ́yẹn, ìwọ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ọba rẹ̀. Èyí tí a dá ní mọ̀ràn ní ẹ̀sùn lọ́dún tó wá, ẹjá mú sùúrù pẹ̀lú ara wa. So kọ́lọ̀ bá kó dó tẹni kọ̀ọ̀kan. Barakallahu fikum.
Now, number two.
Wa alaikum salam.
Alhamdulillah. Question tẹ treat yìí, ó ṣe ìdí question tí fẹ́ bèrè bọ̀, ó wá jẹ́ in the other way round.
Náà.
Eléyìí ọkọ ni àlébù yẹn wá ṣẹlẹ̀ sí. Bọ̀ ìyàwó Ó sì fún divorce. Alhamdulillah, ọkọ ṣe. But ibi tí question yẹn tí o ti rá mú wá sí pé ǹjẹ́ irú ìyàwó bẹ́ẹ̀ tí ó sì ní ẹ̀tọ́ sí gbogbo àwọn dáadáa tí ọkọ ti tó wà tó jẹ́ pé látọ̀dọ̀ ọkọ ló ti lọ sọ́dọ̀ ẹ̀, bí mọ́tò tó ń gbé àwọn ọmọ lọ sí sùkúl tó ti wá di pásítọ̀, ṣọ́kọ́ lè dúró rẹ̀?
Náà ẹ ṣe. Náà ìbéèrè yẹn ìbéèrè tó dáa ni. Wọ́n ní pé tí obìnrin kan tó bá jẹ́ pé ó bá yarí pé òun fẹ́ fọkọ òun lẹ̀ ní túláàsì, àbí ìgbà tó wá sú ọkọ, ọkọ yọ̀ǹda rẹ̀, àwọn dáadáa tọkọ ti ṣe sí, sọ́kọ lè gba dáadáa yẹn padà? A sọ yí pé dáadáa tọkùnrin máa ń ṣe sóbìnrin, ìpín méjì ni máa ń jẹ́. Ìpín kan ń bẹ tó jẹ́ pé ọkọ náà ló ní, ṣùgbọ́n obìnrin náà ní ń lò, obìnrin ní ń ṣàmójútó ẹ̀. Fápẹjú nísìn, kódà Ọlọ́run ọba tó dá wa, tó bá ń sọ̀rọ̀ nípa ilé, àwọn obìnrin ní máa ń kí ilé kì, ṣùgbọ́n ọkùnrin ló ní ilé tó fòbìnrin sí. Tẹ́ẹ̀kọ́ wá sọ pé ìyàwó kan nísìn tó kọ ọkọ lẹ̀, tọkọ wá kọ́ ilé kan fún, tọkọ nílé ń bì kan tó pé ibẹ̀ ló ń gbé, tó túnmọ̀ sí pé tó kọ́kọ́ lẹ̀ yẹn, ìgbà ọjẹ́pọ̀ náà ní lóbẹ̀ kó máa lóbẹ̀ lọ́lẹ̀ ilé rẹ̀ ni, ṣùgbọ́n ó ń jẹ́lé rẹ̀ nígbà tí ń jẹ́yàwó ọkùnrin yẹn. Irú àwọn àǹfààní bẹ́ẹ̀ wà. Obìnrin mi ń bẹ, èyí tó dáa jù nínú mọ́tò tó ọkọ rẹ̀ ní ní máa ń gbé jáde, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ mọ́tò yìí tọkọ náà ní ìran kan nù. Ìran ẹlẹ́ẹ̀kejì làwọn nǹkan tó jẹ́ pé a ti yọ̀ǹda wọn fún wọn. Fàpèjúwe bí máa rí wọn, máa rí obìnrin lè pọ̀ débi pé yóò tún padà yọ́kùnrin lójú, kò gbọdọ̀ padà abẹ́ mọ́, tàbí kó ti di nǹkan ńlá bóbìnrin yẹn lọ́wọ́. Fàpèjúwe ní obìnrin tó gba gold, níjọ́ tó gba gold èló ní lẹ́ni tí wọ́n fẹ́ ta gold yìí nísìnyí, gold gan ti ju lé, ó ti ju mọ́tò tọkọ ń gùn lọ. Tó lè padà abẹ́ pé èmi náà sábà bí ò lè padà abẹ́, àbí tó ń tá bá ti bùn wọn lẹ́bùn tá sọ pé tìyín nì. Tọkùnrin bá lọjà tó bá ra mọ́tò nígbà tí náà fẹ́ tó ń ṣe dáadáa, tó ní ẹ bá ń kọ́kọ́ máa ìdí abẹ́ ẹ̀bùnú àyípadà abẹ́ má al-aidu fi hibatihi. Arábìnrin tó bá bùn yàn lẹ́bùn tó bá padà síbẹ̀, kalkalbi yaqi, ó dàbí ajá tó bì tó tún wá padà lọ sí èébì rẹ̀. Ọlọ́ọ̀bá gan wá sọ fún wa nínú al-Qur'anul Karim, ọlọ́ọ̀bá ní tẹ́ bá kọ̀ wọ́n lẹ̀, wa ataytum ihdahunna qintara, tẹ́ ti wá fún ìkọ̀ọ̀kan wọn, tẹ́ ti fún wọn ní owó rẹ̀, owó yẹpẹrẹ, owó yanturu. Olúwa ní fala ta'khudhu minhu shay'a, ẹ gbọ́dọ̀ padà bẹ̀ láti lọ gbà nǹkan mọ́. Inú àyà tó tẹ̀lé, ọlọ́bá ní wa kayfa ta'khudhuna, bó lẹ́ẹ̀ṣe lọ gbà á padà, wa qad afdha ba'dukum ila ba'd wa akhadna minkum mithaqan ghalidha. Ọlọ́ni tó payín pọ̀, nígbà tó payín pọ̀ yẹn, èyí tí è pẹ̀dọ̀ Ọlọ́run méjì pọ̀ ní máa pọ̀pọ̀ àti ìyàwó pọ̀. Bí ọmọ àti bàbá, bàbá àtọmọ ẹ̀ lóbìnrin, tí wọ́n bá kíìsà ara wọn, ó ní bí wọ́n sì kíìsà ara wọn tí wọ́n fi ní lukùn Ọlọ́run. Tọkọ àti ìyàwó nìkan ni ò láyàfi. Ókè ní sí tí ò bá rẹ bàbá, ṣé ó gbọ́dọ̀ máa kíìsà ọmọ rẹ̀ ń dáyà? Bọ́ tí ọkọ bá ń kíìsì ìyàwó ẹ̀ ní ibi ibẹ̀, kí ní ń ṣe? Ó ń fìfẹ́ hàn sí ni. So bí ọmọ àti bàbá ò bá kíìsì ara wọn, ó ní bí wọ́n ṣe ṣe, ibi ẹ̀kẹ́ báyìí ló dáa jù. Ṣùgbọ́n ti dàírẹ́kìtì wọ́n ni fùdọ́wù nìyẹn. Ọkùnrin, bàbá àtọmọ láíláí, àwọn méjèèjì gbọdọ̀ dásọ̀kan náà bóra láìwà tẹ́lẹ̀, láìwọṣọ sára. So ṣe ṣe bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tọ́pọ̀ àti ọba ṣe bẹ́ẹ̀ lálàáfíà ni. Ọlọ́run wa qad afdọ̀, Ọlọ́run kìíní yẹn ti wọnú ara wọn lọ́nà tó lágbára. Ìgbádùn yẹn, ìgbádùn tí ò gbọdọ̀ sí ń bò míì ní ọkọ àtìyàwó nìkan ni. Ọlọ́run wa akhadna minkum mithaqan ghalidha. Ọlọ́run tó so yí papọ̀ yìí tán gba àdéhùn tẹ́ gbé, àdéhùn tó tóbi ní lọ́dọ̀ Ọlọ́run, àdéhùn tó tóbi lọ́dọ̀ onílàákàyè ni.
So even gbogbo tọkùnrin tó bá ti fún obìnrin nífún ìfẹ́, nífún ti ẹ̀bùn, àìmọ́ padà bẹ̀ máa. Ṣùgbọ́n gbogbo tó bá jẹ́ pé obìnrin ẹ̀kàn fi ń ṣayé ni, kódà kó jẹ́ pé kó tóbi bàmbà báyìí lójú àwọn èèyàn, tó bá jẹ́ pé tọkọ náà ni, ọkọ ò gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀, ó gba ẹ̀tọ́ rẹ̀ ní. Wallahu a'lam. Khulu. Náà wọ́n ní khulu ni obìnrin yẹn béèrè nígbà tọkọ rẹ̀ sick, àbí pé wá sọ pé òun lọ náà, ìdájọ́ kan náà ni. Ṣẹ́rí, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ nǹkan kan ipe àléébù nígbà yìí sọ, àléébù ń bẹ tó jẹ́ pé tó bá ti wáyé, ìgbéyàwó lè wá sópin. Ṣe pé àmà èwo ní ẹ̀yà àléébù tá ń sọ, bóyá àìsàn tó wáyé àbí tó wáyé, èyí tó jẹ́ pé ẹ̀mí ò ní lè kó, ó lè wà ọ̀, èyí tó jẹ́ pé ìgbésí ayé ò ní lè tẹ̀síwájú látara rẹ̀, ó lè wà ọ̀. Ẹ jẹ́ kí n sọ tọ̀rífà kan. Èyí tí mo ń sọ yóò ti ju ọ̀sẹ̀ 2 lọ, ọkọ̀ tí ju oṣù 2 lọ, astaghfirullah. Akàkíjú máa tán lárábìnrin yẹn bá dé, ẹkún táwọn ìpọ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ọdún keje ni tọ́kọ àwọn ò ti lè ṣe nǹkan kan mọ́, àwọn ti gbìyànjú ìgbé, kódà àwọn èèyàn wọn nílẹ̀ Haúsá, àwọn tó mọ̀ pé àwọn èèyàn wa lókè ọya, wọ́n tún máa ń ní àwọn nǹkan tó tún máa ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n ní Ọlọ́run kádàrá o pé, but àwọn tí wọ́n jẹ́ àwọn òbí àwọn á sọ pé àwọn gbọ́dọ̀ kó mbẹ̀. Mo ní ẹ lọ sọ fún àwọn òbí igbe ìmáàmù tẹ́ wá bì, wọ́n ní ẹ lè kúrò mbẹ̀, nítorí pé a ṣe irtikabu akhaffi ad-dararayn. Inú kóbìnrin yẹn bọ́ sí gbòrò kọ́lọ̀ máa ṣe zìnà, ṣe mọ̀ pé kò sẹ́ni tí rẹ̀ ó ṣe tí ó dùn mọ́ o, kò dùn mọ́ obìnrin tó mẹ́jọ wá o, kò sì lè dùn mọ́kọ rẹ̀ láíláí. Àlébù kan sánù ṣe pé nàwọ̀ yíyàwó àlébù tó wà àmá bọ́ ó jẹ́ á ó jẹ́ bí àní tá ti fúnyàn nítorí Ọlọ́run, ẹjá gbàgbé ẹ̀. Umar radiyallahu ta'ala anhu, wọ́n ní wọ́n fún arákùnrin kan lẹ́sìn kan. Umar wá rí bó pé kò tọ́jú ẹ̀sìn, ó wá ń bi Ànábì pé ẹ̀sìn ṣé mo lè rà padà? Ànábì ní o gbọ́dọ̀ rà, kódà kó jẹ́ pé gbówó tí ó fẹ́ tà bó bá ṣe rí kó yẹ pẹ̀rẹ̀ tó, Ànábì ló gbọ́dọ̀ rà, torí pé ó ti bú òyìn má padà bẹ̀ mọ́. Eléyìí ní ká fi ẹ̀mí bẹ́ẹ̀ ní ká fi bá àwọn èèyàn yẹn lò. Lẹ́rí pé àwọn àfáà máa ń ṣàlàyé wọn ni má jazayta man asa Allaha fika bimithli an tuti Allaha fi. Ẹni tó bá yapọ̀ Ọlọ́run látara rẹ̀, tó sàbòsí rẹ̀, ìwọ má bò sí bí ó máa bá tiẹ̀ lọ. Èèyàn lè fi nǹkan yẹn gan ṣe àtẹ̀gùn lọ́wájú Ọlọ́run ọba fún dáadáa míì téèyàn ràn kan, àti fún kọ́lọ́run ọba kó gbéyàn dìde lórí àárẹ̀ àbí lórí àléébù ni. So eléyìí ni nǹkan tí a sọ, wallahu a'lam. Ẹ má bínú, mo rántí nǹkan tó bá jẹ́ kólò ṣe pé àmọ̀kóbìnrin yẹn ti dá máa rí padà o. Ọ̀rọ̀ máa rí kọ́ là ń sọ o, ọ̀rọ̀ ẹ̀bùn tí ó ti fún ní o, wallahu a'lam.
Òṣìṣẹ́ ká máa parí ìbéèrè ìtàbátà ní náà. Àwọn oníbèrè béèrè pé kí àwọn tó pé ẹni tí ó ṣẹlẹ̀ sí tó tó márì, tó ní plọ́ọ̀tì ilẹ̀ kan tí ó lè fi pamọ́ fún ọkọ rẹ̀. Wọ́n gbà padà yá ọkọ ní ọjọ́ tó ta ilẹ̀ yẹn bọ̀, àwọn ìyàwó dáhùn wọ́n sà tẹnu mọ́ pé kó ta. Àwọn ní kí ló dé táwọn òkúta ní owó rẹ̀ kó máa fi ṣe business. Ìkọlẹ̀ ẹgbẹ́ dáhùn ní òkòwò fún ọba nílẹ̀ fún tó fẹ́yìn kọ́ tòkú ní ètò à ń di àwọn ní ẹni yẹn tó ní káwọn sọ fún ìmọ̀ràn wo ni ẹ fún àwọn Lérò pé ẹnìkan kan wà nínú àwọn méjèèjì.
Adam barakallah.
Ẹ bá lè wà bí ọ̀la rẹ̀.
Náà jazakumullahu khairan. Nǹkan kan yà mí lẹ́nu o. Ṣé kí n sọ àbí kí n má sọ? Tí n bá sọ, ó lè wú nǹkan mí ilẹ̀ o. Ṣé kí n sọ? Nígbà tó pé látàárọ̀, nígbà tá ń sọ̀rọ̀, tá bá ń sọ̀rọ̀ àwọn obìnrin bí okòòwò, bí ṣọ́ọ̀bù, bí iṣẹ́, kí ló dé? Kí ló dé? Ṣe mọ̀ pé ewu mìíràn o, ewu mi òun okòòwò, iṣẹ́, ṣọ́ọ̀bù, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ mi ni o. Ṣé obìnrin ò lè ṣiṣẹ́ ní Islam ni? Ó lè ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ṣé wàhálà yóò wà pọ̀ jù báyìí? Ṣé kò sì máa dín nǹkan míì tó pàtàkì jù ú lọ? Ṣé kò máa dín lọ? Ẹlòmíì lè sọ pé ẹ̀wà awò kájú lò ní àwọn táwọ tí wọ́n gan tó kájú lò, àwọn náà tún wà tà. Ká sọ pé mùsíbà ni. Tẹ bá fẹ́ ṣe àwọn obìnrin nísìnyí, tẹ bá wọnú ọ̀rọ̀ tí mò ń sọ ìwọ̀n ni, ah, látàárọ̀ tí òsáàfẹ́ tí wọ́n ń bá bọ̀ dáadáa náà fi parí rẹ̀ bọ́. Ẹjẹ́ àgbà pé ẹjẹ́ àgbà pọ̀rọ̀ ọjọ́ mi ó lọ̀rọ̀ yẹn, insha Allah ta'ala. Bójú gbé ẹ lọ, àwọn ọkùnrin tá bá fẹ́ àtúnṣe, ọ̀dọ̀ wa látúnṣe yóò ti wá. Gbogbo lálàṣẹ́ táwọn obìnrin ń ṣe gan, àwọn ọkùnrin ló yẹ ká jó ní sẹ́mẹ̀ẹ́dógún. Àwọn làṣẹ bẹ́ẹ̀ torí pàwà ò mójútó iṣẹ́ mọ́ ní làwọn obìnrin fi gbà lọ́wọ́ wa. Àárín yẹn náà jẹ́ ká wò ó. Íńtánẹ̀tì fẹ́ ṣe fún wa nínú ilé lórí ọmọ ó pọ̀ ju gbogbo lálàṣẹ tó ń ṣe yìí lọ. Ẹ jẹ́ á ronú sí o. Tọ́lọ̀bá kó tún àwùjọ wa kó tún ṣe o. Mo ti fẹ́ gbájú ìbéèrè gẹ́gẹ́. Ọkọ ní kó talẹ̀. Inú mi dùn pé àwọn tó wà nínú nóòtì mi, ẹ̀tún á padà rán mi létí, ẹ̀tún padà ń mú jáde. Ṣẹ̀rí nínú tí wọ́n dá wàhálà alẹ̀ nínú ilé tọ́rọ̀ lè débẹ̀, òun náà ni mujawazatul hudud, kí ọkọ kó kọjá ìyá rẹ̀, kí ìyàwó náà kọjá ààyè. Nínú tí wọ́n dá wàhálà alẹ̀, ọ̀kan nínú tí wọ́n dá wàhálà alẹ̀, òun ni kí ọkọ fẹ́ máa pàṣẹ tí ò yẹ lórí dúkìá ìyàwó. Àwọn àhàdísà Ànábì wa sallallahu alaihi wasallam tó ń wá nípa pé kóbìnrin kó gbàṣẹ kó tó ná dúkìá ọkọ rẹ̀, àgbọ́yẹ̀yẹ dúkìá ara rẹ̀ náà kó gbàṣẹ. Àṣẹ tí kí ni? Àṣẹ tí tọ́sọ́nà ni. Àṣẹ tí pé ọkùnrin, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fún wa láròjinlẹ̀ ju àwọn obìnrin lọ. Kìí ṣe ti àṣẹ ìyẹnijẹ àbí ìjẹgàba lórí dúkìá onídúkìá. Fápẹjú nísìnyí, tí ìyàwó bá níláárí, tó bá fẹ́ ṣe dáadáa sáwọn òbí ẹ̀, ó láǹfààní kó ṣe dáadáa sáwọn òbí ẹ̀, yálà ọkọ mọ̀ àbọ́kọ mọ̀, yálà ọkọ mọ̀ àbọ́kọ mọ̀. Ìkan nínú àwọn ọmọ ìyàwó dáadáa, ọlọ́ba ní sàmọ́lẹ̀sàn lórí. Tọ̀rífà méjì mo fẹ́ sọ wọnú ara wọn, bọ́ àǹfààní wà ń bẹ. Tọ̀rífà tàkọ́kọ́, wàhálà gidi ni àwọn nǹkan yóò. Ọkọ ó ń ṣiṣẹ́ mi tó dáa, ìyàwó ń ṣiṣẹ́ nínú ilé, ṣùgbọ́n gbogbo ń tọ́kọ ń rí nínú àánú Ọlọ́run, ó ń gbọ́ bùkátà, wọ́n tún ń rí nǹkan fi pamọ́. Iṣẹ́ tó lọ ní kí ìyàwó rí, bó ṣe jẹ́ ẹni tó wà nínú ilé tó, iṣẹ́ wa ní àlùbáríkà púpọ̀. Wọ́n ní wọ́n máa ń sanwó lẹ́ẹ̀mẹ́ta lọ́dún. Wọ́n á sanwó àkọ́kọ́ nígbà tán sanwó ìyàwó, wọ́n ra lé àkọ́kọ́, owó yẹn tó pé wọ́n fi ra lé. Wọ́n tún san gbẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún ra lé.
Nígbà tán wá san ẹgbẹ̀rún ẹlẹ́ẹ̀kẹta, ìyàwó wá pè mí, ó ní Sheikh, wallahi ọkọ mi èèyàn dáadáa ni wọn. Gbogbo àwọn ẹ̀kọ́ tí èèyàn afáàsúnà máa ń kọ́ wa, ó máa ń mú lọ. Iṣẹ́ wọn Ọlọ́run fa àlùbáríkà sí o, wọ́n sì ń gbọ́ bùkátà lórí wa. Ó ní kódà wọ́n tún máa ń náwó sáwọn àbúrò mi, wọ́n máa ń náwó sáwọn òbí mi. Ẹ wo obìnrin alálùbáríkà, jazakallahu khair. Ó ní ṣùgbọ́n ilé àkọ́kọ́ tá a fowó yẹn rà, orúkọ wọn ló wà ń bẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, orúkọ wọn ló wà ń bẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta, nígbà tó wò yìí wá wọlé, ìjọmọ̀nìyàn wá gbé mi wípé abúlé ṣe mọ́sínà. Kí ni kí n ṣe? Mi fẹ́ lùkọ́ lọ. Practical case. Mo ṣàdúrà fún mo ní màá bùkátà kí n bọ́kọ̀ ẹ̀ sọ̀rọ̀. Kéèsì kan nìyẹn. Kéèsì ẹlẹ́ẹ̀kejì ó náà jọ bẹ́ẹ̀. Kéèsì ẹlẹ́ẹ̀kejì, ọkọ ná gbogbo owó tán, ìlú òyìnbó náà wà, ọkọ ná gbogbo owó tán, ìyàwó mọ́ á sẹ́ǹdì owó. Ṣe pé màsùlíyà àti ìyàwó tó títí tọkọ, ìlú ìbò la wà ìjọ. Ìyàwó wá ń ṣe ọmọ rẹ̀ fáwọn òbí àti fún àwọn àbúrò rẹ̀ ńlé. Ọkọ wá wò pé ah, gbogbo ogún tèmi à ń parí ẹ̀ lóyún oṣooṣù ní iye tí wọ́n gan ń fún dádì, èmi ò lè fún dádì tèmi nírú rẹ̀. Ṣe pé méjèèjì wọnú ara wọn? Ṣe rí ẹ̀sìn Ọlọ́run ọba kò dúró sórí ìtara wa o, torí pé tó bá yẹ pé ìtara ni gbogbo wa la nítara, tí gbogbo wa bá fi ń fi ìtara tó wá ṣe kò ní balance báwọn. Mo wá ṣe meeting pẹ̀lú ọkọ àwọn méjèèjì. Look, ẹ̀yin brothers wa, situation tẹ́ bára yín àmì wò tó lágbára. But ẹgbọ́, ṣé àwọn ìyàwó yín wọ́n jó nínàkúnà? Àwọn èso nàkúnà. Ṣé wọ́n jápà? Wọ́n yé sápà. Ní tí wọ́n fẹ́ ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́. Tẹ́bí ẹgbẹ́ ní ax, tẹ́ bá gbé ní ax pé agbára ríyàwó tó jẹ́ pé ó fẹ́ ṣe fáwọn bàbá ẹ̀, ó fẹ́ ṣe fáwọn màmá ẹ̀, kò ráǹfààní lé ọkọ, òun gan náà tún ráǹfààní tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́, dúkìá obìnrin, ọkọ tó bá jọ́kọ gidi ó máa tọ́ sọ́nà kó ná lọ́nà tí ó fi gbà láádá àbí tí ó fi máa ṣẹ́kù, tí ò fi ní jẹ́ kí gbogbo dúkìá yẹn yóò kú dànù. In tọkùnrin fẹ́ ṣe lórí dúkìá obìnrin yẹn nìyẹn, kí sọ wá pàṣẹ lórí ẹ̀. Fatuwa Sheikh Bin Baz wà tí mo níbi nítorí kí màmá wá fatiwa fún yẹn, onígbò mọ̀ pé ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa fẹ́ kẹ́lòmíì lára ni, kí wọ́n á lọ́sẹ̀ mọ́ àfá àgbà kan tó bá fẹ́ fà mí, ó máa fà mí pẹ̀lú Sheikh Bin Baz. Wọ́n ní owó rẹ̀ òun ló ní, ẹ jẹ́ understand ẹ̀rẹ̀, òun ló nílẹ̀ rẹ̀. Ó ní àbúmi ò talẹ̀ mi, kò talẹ̀, kò gbọ́dọ̀ dá wàhálà alẹ́ ọ̀. Tó bá ti dá wàhálà alẹ́ ọ kọjá àyà mujawazatul hadd nìyẹn, ìkọjá àlà rẹ̀ nìyẹn. Tọkùnrin bá fi fìrú ẹ̀fà wàhálà, èèyàn kọjá àlà ni ẹbí ò ní tó o. Ṣùgbọ́n àwọn obìnrin náà ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fi ọgbọ́n ká fi ṣe, ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba. Ebe èèyàn ní ìyàwó Ibn Mas'ud radiyallahu anhu, ó bẹ́ẹ̀ sí sọ́dákọ̀, ọkọ rẹ̀ ní mo lẹ́tọ̀ọ́ sí sọ́dákọ̀ rẹ̀, ó ní màá bèèrè lọ́wọ́ ànábì. Wọ́n dọ́dọ̀ ànábì, ànábì ní zawjuki ahaqqu man tatasaddaqina alayhi. Tó bá yẹ kó fẹ́ ṣe sàárà tó tọ́ ó yẹ kó jẹ́ pé ọkọ rẹ̀ ó ṣe kíni, ó ṣàánú ẹ̀ síwájú ẹlòmíì. Ìkan náà ìyàwó ànábì sallallahu alaihi wasallam, bóyá Zainab ni, òun gan ló sọ fún ànábì pé wà ànábì, ó fúra pé ọmọ ọ̀dọ̀ mi ò rí ní àgbàlá mọ́ ni. Ànábì ní bolo wà? Ó ní mo ti ṣe sàárà. Ànábì ní kápò sọ fún mi ni, ìbá ní kó fún kan nínú àwọn ìbátan bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n àbábúrò bá rẹ̀. Ànábì ní ò bá gbaládá méjì, Bá gba aládàá kó ṣe sàárà, kò bá gba aládàá kó tútù ẹbí. Ànábì ò sọ pé ah, sórí ẹ pé ó sọ fún mi náà. Àwọn reality, ẹ jẹ́ ká gbọ́ yé. Gbogbo nǹkan tá a sọ yìí, obìnrin tó bá ní tọ́lọ́wọ́ bá ṣe ààrò lágbára o. Wàláhì ààrò yín lágbára o. Ní tẹ́ fi mọ̀ pé nǹkan tá à ń ṣe kìí ṣe pé a fi ń ṣègbè síbì kan ni o, ẹ̀rí ni o. Lábala títọ́ obìnrin náà, ẹ jẹ́ n sọ míì náà tó gbágbẹ́ kò bá sàmú ìfẹ́sọ́n tí ò dá ìfẹ́ sọ̀rọ̀ ọbú, kò bá sàmú, kò bẹ́sìn wa gan mú kóbìnrin dúró pé ìyàwó kejì tọ́kọ ń fẹ́ ṣe òní ṣe ṣe. Obìnrin tó bá dúró bẹ́ẹ̀, ó dúndú àbùkù ni o. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o pé kò ní ṣe ṣe. Tọ̀rí ìfà wàlẹ́ obìnrin kan, bóyá mo ti sọ náà rí, obìnrin kan ọkọ rẹ̀ fẹ́ ṣe ìyàwó kejì, obìnrin sì bí ọmọ méje níjọ́ náà lọ́hùn. Kìí ṣe pé tàn jàpá o, ní tó ṣẹlẹ̀ gangan. Ó dẹ̀ wá tò àwọn ọmọ méjèèjì, ó wá tò wọn sínú ọkọ̀, ọkọ̀ dúró, wọ́n sọ̀kalẹ̀, wọ́n wá lọ ilé àwọn ìyàwó kejì tọkọ fẹ́fẹ́. Ọwá tó ń ṣe rí àwa méje, èmi sì kẹjọ. Kápẹ́ ìkànnà la bá ń já sólè rúlà. Àwọn ọkùnrin náà lè ṣerú ẹ̀ fún àwọn sùkúrù tí mò ń sọ ní o. Ìyàwó yìí ò ṣeé ṣe lọ́dún náà o, ṣùgbọ́n èyí tí ìyàwó yìí ò ṣeé ṣe ni pé kìí sọkùnrin lọ́kọ rẹ̀. Ọkùnrin ò ṣeé kó láyà jẹ, torí pé ó ti wo ẹ̀tọ́ ọtọlọ́run, ó ti wo sàkáání Ọlọ́run, orí pọ́ńpàs, ó wo sàkáání ìwọ ìyàwó ẹ̀. Ẹlòmí ò tún ṣe dé sàkáání àná. Ṣé àìrínú àwọn tó máa ń fẹ́ ṣe ìyàwó ni? Ìkanú àwọn èèyàn wa, màmá ìyàwó rẹ̀ ń sọ fún pé wàláì lágbájá, pé wọ́n ti máa ń ṣe ìyàwó méjì mẹ́ta, ah, títí ẹ̀ wù mí o. Ìyá tó ń sọ bẹ́ẹ̀ kìí ṣe mùsùlùmí. Wọ́n sì tẹ̀lé ọkọ ìyàwó, wọ́n tẹ̀lé débi ẹlẹ́ẹ̀kejì, wọ́n tẹ̀lé débi ẹlẹ́ẹ̀kẹta. Sàkáání àná ni o, a lè ṣe bẹ́ẹ̀ yín brothers wa. Tó yẹ bí èyàn ó ṣe sàkáání àná débi pé tá ìyàwó èèyàn bá fẹ́ máa yọwọ́, wọ́n sọ pé wá. Ṣùgbọ́n ẹ jẹ́ a ṣe sàkáání àná. A ṣe sàkáání àná o, a ṣe sàkáání àná o. Kò sínú tóbìnrin nílẹ̀tọ́ kó sọ fọ́kọ rẹ̀ pé kò ní ṣe é ṣe. Tí ò bá ṣe é ṣe, ọkọ rẹ̀ sọkùnrin ní o, mo dẹ̀ rọ́ mọ́jì ó súnmọ́rú wa o. Ẹ má sọ tó bá gbé kò sí tó yẹ pé gbogbo tó yẹ kó wà ńlẹ̀ wà ńlẹ̀. Àní àwọn kan wà tó yẹ pé tán bá fẹ́ ṣe, àmọ́ ń bá wọn jà pé èyí tó yẹ kó pé ò tí pé. Sí ẹ̀gbọ́n tá à ń sọ ni? Gbogbo tó yẹ kó pé ó ti pé, owó á kó láyẹ̀jẹ̀ kò lè ṣe. Jọ mọ́jì ó súnmọ́ mi o, ọ̀fẹ́ ni mò ń ṣe léyìí o, mọ́jì ó súnmọ́ mi o, tó bá súnmọ́ mi yóò ṣe o. Torí pé èmi ò dúró sábẹ́ pé wa ta'awanu 'alal birri wat-taqwa wa la ta'awanu 'alal ithmi wal 'udwan. Barakallahu fikum.
Ah, okay, now.
Àmín wa antum shaykhana. Náà.
Nígbà tó ń gbà rẹ̀ káàkiri, wọ́n ní pé a nínú àwọn tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ nínú ilé báyìí. Àkókò lọ́dọ̀ àwọn àbákò nípa ẹ̀kọ́ ló kọ̀ lọ sí ìdáwọn tó yẹ páyé nìkan làwọn rán lápá tí wá sọ ọdún bá fi darí ilé. Ilé ẹ̀ tí wá wọ ara àwọn ọmọdé pé alùpùpù ọ̀gá ẹni ní ọdún kan tí fi darí ilé rẹ̀ lórí àgbà bá wa ìmọ̀lẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀dá tọ́, jazakumullahu khairan. Èyí nǹkan tí ó kú tán oná lọ́rọ̀ Ọlọ́run. Wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka. Kò sọ́gbọ́n òfin ni o. Ìlànà tọ́lọ́run bá gbé kalẹ̀, Súnà Ànábì sallallahu alaihi wasallam, ẹni tó bá ti ṣèdàkejì ẹ̀, wàláhì ìgbésí ayé tí ó máa lọ, ìgbésí ayé pákàlìkì ni. Ayé rẹ̀ ní balance o. Jẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a máa ń rí ní social media yẹn, wàláhì ayé wọn ò balance. Àbúsùmáyà ń fi kan àmì ìgbà tá ń bọ̀. Ilé yà fi yọ anybody. Èyí tán fi hàn mí coach ni. Ṣùgbọ́n ayé rẹ̀ ò balance. Ó sì ń coach àwọn èèyàn. Àwọn tí wọ́n ti jóná, iná pọ̀ ní social media o. Ẹni tó bá gbé tí ẹ lọ́ọ̀bẹ̀, wọ́n bá dáná máa títí ẹ náà fi jóná bí tí wọ́n ní o. Ẹ jẹ́ ká dúró títọ́ Ọlọ́run, ká dúró tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tó bá ti kọ̀yìn síbi tọ́lọ̀ nípa kọjú sí, wàláhì kò lè gbádùn ẹ̀, kò lè gbádùn ilé ayé. Mo sábà máa ń sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé ìlànà Ọlọ́run, ìlànà Nábì sallallahu alaihi wasallam, téèyàn ò bá lò tẹ́ bá rò pé ó ń gbádùn, iná ń jó lábẹ́ aṣọ. Iná ń jó lábẹ́ aṣọ. Wọn ò ní data wá wí ni, wọ́n ń pè ní pákéjì, wọ́n ni wọ́n pákéjì ni. So ẹ jẹ́ ká payọ Ọlọ́run ọba. Ibi tá a máa dá ọ̀rọ̀ wa padà sí, ibi ọ̀rọ̀ Ọlọ́run, inna khayral hadith kalamullah wa ahsanal hadi hadi Muhammadin sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ a máa dọ́rọ̀ wa padà sí ilé. Níbo nílé? Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Níbo láti gbọ́? Lẹ́nu àwọn àfọ́ òdodo. Ìtàn bá dá lẹ́jọ́ fún wa, ẹ jẹ́ a máa gbà á. Kò sẹ́nì kankan tó gbé lọ sí social media tí ó wà bá àtúbọ̀tán dáadáa tí ó bá kó ń bẹ̀. Wàláhì kò ní látúbọ̀tán. Nítorí pé ibi tẹ́ ń gbé lọ yẹn, àwọn tó jẹ́ pọ́lọ́wọ́n ọba ní kákọ̀ yìí sí ni. Mo ti sọ́nà ní ṣókí. Wala tuti' man aghfalna qalbahu an dhikrina wattaba'a hawahu wa kana amruhu furuta. Ọlọ́ba ní ẹ má tẹ̀lé àwọn tó jẹ́ yí pé wọn ní kàkún fún tọlọ́run, wọn ní kàkún fẹ́sìn Ọlọ́run. Ilé ayé ìfẹ́nú nìkan náà ń tẹ̀lé. Ó lá ní gbogbo àlámọ̀rí ayé wọn yóò kàn ṣòfò dànù lórí ìlànà tí wọ́n tọ̀ ní. Ọlọ́mọ jẹ́ kí gbèsè ayé wa, ọlọ́mọ jẹ́ kó ṣòfò. Ọlọ́mọ jẹ́ ṣòfò ayé, má jẹ́ ṣòfò àlùkìyámà. Ẹ jẹ́ dára padà sínú ilé, kádà padà síbi tọ́lọ́run, ibi tànàbí wa sallallahu alayhi wa alihi wa sallama, wala tattabi' ahwa alladhina la ya'lamun. Àwọn aláìmọ̀kan, ẹ má jẹ́ ká tẹ̀lé ìlànà tí wọ́n. Lọ́yẹ́ kí n sọ pé ọkọ àti ìyàwó, ẹ má fi Facebook post, ẹ má fi àdírẹ́sì tó ń lọ nínú ilé yín o. WhatsApp status, ẹ má fi máa communicate o. Ibi WhatsApp láti mọ̀ pé lé ń gbóná. TikTok, gbogbo ilé àwọn tí ò ní làákàyè ní máa ṣe bẹ́ẹ̀ o. Nítorí pé àwọn tí wọ́n máa bá yín dá sí, àwọn tó jẹ́ pé nǹkan kan ò yé, òṣùwọ̀n tí wọ́n dẹ̀ fi máa wọ́n, òṣùwọ̀n tí ilé ayé ni o, òṣùwọ̀n tí ó ba nǹkan jẹ́ tí ò ní tún kankan ṣe ni o. Ló fi jẹ́ pé ẹ lọ wo àwọn tán wà ń bẹ̀ lánàá, kí làtúbọ̀tán lè ní. Mo ní gbogbo àtúbọ̀tán ẹ̀, àìfẹ́ máa ń sọ̀rọ̀ ní sọ tó fi wá jẹ́ pé ọlọ́rọ̀ ó sọ pé kí n mo ṣe fún yín ni tẹ́ fi fi mí ṣe wáàsí. Ní àwọn míwà tó jẹ́ pé àti bẹ̀rẹ̀ àtòpin àti rí míì níbi fílẹ́ngé fílẹ́ngé fílẹ́ngé, níbi àìfarabalẹ̀ fún tọ́lọ́run tànábì sallallahu alaihi wasallam, ní pàtàkì jùlọ àwọn tó máa ń daṣọ ẹ̀sìn bóra, tó ń daṣọ ẹ̀sìn bóra, iná tí ń jó oníkálukú lábẹ́nú, àwọn ni wọ́n máa oko parun táwọn ti lọ ọbẹ̀, káwọn ẹlòmíì náà ṣẹ̀ṣẹ̀ máa wà máa fẹsẹ̀ lérú bẹ̀. Ìlà fi ń ṣe gbogbo àlàyé yìí. Àbí Ọlọ́run bá kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa, ó dẹ̀ mú wa dúró lórí dáadáa. Barakallahu fikum.
Ọ̀fàn ọ̀rọ̀ àwọn fine ọ̀fàn.
Ẹjọ́ wọn sí ṣe kan. Ayakumullah.
Alhamdulillah, àti àwọn ọ̀pọ̀ ọ̀pọ̀ tí wọ́n lè sọ wọ́n ní ìparí pátápátá lórí àwọn ètò tá a máa ń ṣe, a máa ń ṣàlàyé fún wa ní ọdọọdún. Ìgbẹ́ ọkùnrin tí a kàn lè tó wá létí náà ní ọ̀rọ̀ ìṣàmójútó àwọn ọmọ òrukàn lọ́kùnrin àti ní obìnrin nínú àwọn ètò tí Al-Hidayah Islamic Foundation tí a gbé lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bí lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn orphan tó kéré tán wọ́n lọ bí 23, 60, àwọn 40 wà nínú hostel, àwọn 20 wọ́n wà ní ilé, wọ́n wá sí school àbí tí wọ́n lọ sáwọn schools káàkiri. So jíjẹ àti mímu wọn àti iléèwé wọn, àwọn Àwùjọ yìí náà ni ó kí sàfún. Bùkátà yẹn wá pọ̀ débi pé agbára ò fẹ́ agbára ò bí mọ́. So àwọn bùkátà sí àwọn.